Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní àfi tí olóró bá kọ́ ilé náà, gbogbo àwọn tó ń gbìyànjú wọn kàn ń ṣe lásán ni. Ìyẹn ni ọ̀rọ̀ tó jáde nínú ìwé Bíbélì ní Psalm 127 verse 1. Ẹ̀ ń wò pé ah, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ìyẹn la ní ká fi wọlé sórí ètò lónìí, nítorí àná ọjọ́ ìsinmi ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2022. Ó ti rí eyín. Ìyẹn ní tí a fi ṣe àyájọ́ ọjọ́ ti ìrántí ìdìbò tí ó dára jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni yìí tó jẹ́ ọjọ́ ajé, wọ́n fi ṣe kíni, wọ́n ní gbogbo àsinmi sílé pẹ̀gbọ́n àwọn oníròyìn kí la fẹ́ ṣe, torí ìgbà ìwàhálà yín báyìí ló jẹ wá lógún, ìgbádùn yín ló jẹ wá lógún. A gbọ́dọ̀ wà ń bíṣẹ́ láti wá fi tó yín létí bó ṣe lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti lágbàńlá ayé. Adéjọkẹ́ Bákàrè lórúkọ ti tèmi. Mo kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ká Ṣàlàyé tí ò ní yìí. Mo ní pé ọ̀dẹ̀ òdùn bí, báwo lẹ ṣe ṣe àyájọ́ ọjọ́ náà ní ọ̀dọ̀ yìí nílé ìjọsìn? Ṣe gbá gbóhùn àdúrà sókè láti rí i pé Olúwa dá sí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nílé ìjọsìn wa káàkiri, mọ́ṣáláṣí ni o, ṣọ́ọ̀ṣì ni o, ọ̀dọ̀ àwọn títí tiwa ni o, ẹlẹ́sìn ìbílẹ̀, ìjọsìn náà ni wọ́n ṣe. Gbogbo aládùúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé títọ́dún yìí ó bá wa láyé, ó tún bá wa láàyè, ó bá wa láàyè ara wa, ó sì bá wa nínú ọlá, nínú àlàáfíà, ní ìgbáradì fún àwọn ìbò tó ń bọ̀ lọ́nà. Tó ìyẹn ní abala títì yẹn ní ṣókí ní ráńpẹ́. Nígbà tí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí í ṣe ìkíni káàkiri tó ń sọ gbogbo gómìnà ní o, àwọn ẹgbẹ́ kí wọ́n ṣe ń pè é, non-governmental organization, gbogbo pátápátá, àwọn ilé ìròyìn káàkiri, iléeṣẹ́ ìròyìn, móhùnmáwòrán ní, rédíò ní, àwọn tó ń kọ́ nìyẹn ní print media, gbogbo náà náà ṣe àyájọ́ ìlọ́lọ́kan òjọ̀kan. Ó tẹ mo ti ilé ìjọsìn wa lánàá, agbóhùn àdúrà sókè ní ìpè Olúwa, Nàìjíríà nílò ìrànlọ́wọ́ ẹ̀. Gbogbo alágbà nílé ìjọsìn títí wa. Ó dá mi lójú pé bá a ṣe gbà lọ́dọ̀ wa náà la ṣe gbà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn ní abala títì yẹn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọjọ́ 5 oṣù kẹfà yìí ni àwọn ìka ènìyàn kan tí wọ́n gbébọn tọkàn lọ dojúkọ àwọn tí wọ́n ṣe kíni, tí wọ́n jáde bọ̀, àwọn olùjọ́sìn, ìyẹn ní ìpínlẹ̀ Ondo ní ìlú Ọ̀wọ̀. Ní báyìí o, àwọn olùjọ́sìn náà pé gbogbo àwọn olùjọ́sìn pátápátá, àti mùsùlùmí ni, àti Kìrìsìtẹ́nì ni, àti àwọn onítìbílẹ̀ ní náà kérora lórí ìṣẹ̀lẹ̀ ibi tó ṣẹlẹ̀ yìí. Aṣáǹwò náà pé báwo ni kìíní ṣe jẹ́ ní ìpínlẹ̀ Ondo lọ. Wọ́n ṣèlérí pé àwọn tó ṣiṣẹ́ yìí, ọwọ́ máa tẹ̀ wọ́n, ṣùgbọ́n gbà tá à ń retí àwọn ìwádìí tó ń lọ lọ́wọ́ lọ́tún lọ́sì, àwọn gómìnà láti ìwọ̀ oòrùn, gbogbo gómìnà láti ìwọ̀ oòrùn, ìyẹn all the western state governors, wọ́n ti sọ kẹ́ni, wọ́n ní pé lónìí yìí, òní ọjọ́ ajé ìgangan, pé wọ́n kéde ẹ̀ fún láti ronú. Ẹ jẹ́ kí n wò ó ná. Wọ́n ní pé ìwọ kéde ọjọ́ 3 láti fi ṣọ̀fọ̀ àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn, láti bá ẹbí kẹ́dùn, láti bára wa kẹ́dùn torí ìṣẹ̀lẹ̀ ibi tó ṣẹlẹ̀ yìí. Wọ́n ní ọjọ́ 3 ni a máa fi ṣọ̀fọ̀ àwọn ẹni re tó jáde láyé. Wọ́n wá ní pé gbogbo iléeṣẹ́ ìjọba ni àbí ọ́fíìsì ìjọba ni tọ́yà sí awábáṣà tí ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ lókè lókè, wọ́n ní kán gbé wá sílẹ̀ ní ìdajì, half mast náà kán gbé sí, ní pé kán fi ṣọ̀fọ̀ fún ọjọ́ 3. Ọjọ́ 3 yẹn bẹ̀rẹ̀ lónìí yìí, ọjọ́ 13, ó máa ṣẹlẹ̀ ní ọjọ́ 14 títí di ọjọ́ 15 ní gbogbo àwọn kìnnì yìí máa fi ṣẹlẹ̀. Ìpè tó bá di ọjọ́ 16, kí gbogbo àtúmọ̀ bá iṣẹ́ wa lọ. Kì í ṣe pàní lọ bí iṣẹ́ o, ṣùgbọ́n ká ṣáà fi sọ pé kí ni a bá àwọn ẹbí tí àwọn èèyàn wọn tó bá ìṣẹ̀lẹ̀ láabi lọ, gbogbo wọn ni wọ́n bá kẹ́dùn níbẹ̀. Ìyẹn ní abala títí ìyẹn. Ẹ jẹ́ kí n délé agbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú ní kọ́mọ́nkóbó ni, nítorí pé àròjọ mùsùlùkùn ìkéde ìbò ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkìtì. A gbọ́dọ̀ débẹ̀ ká mójútó, a fẹ́ mójú wa báyìí kò ju onísọ̀ bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká délé agbára, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Tó o báyìí o, lábala lábala ní ìta adé yìí náà ni kí ni nǹkan tá a fẹ́ sọ? Àwọn ní ìròyìn tó wà nínú àwọn ìwé ìròyìn wa àti lórí àwọn ayélujára ní ṣókíṣókí. À ń tẹ̀síwájú nípa ti ọ̀rọ̀ June 12 náà ni, ṣùgbọ́n kó tó pọ̀rọ̀ June 12, nínú ọ̀rọ̀ ìkíni tí Muhammadu Buhari tí ó sọ, ó ní pé láti ṣe àpọ́nlé fún olóògbé MKO Abiola, èyí tí a ṣe àjọyọ̀ ẹ̀ lánàá. Nínú ọ̀rọ̀ ìkíni tí wọ́n fi ránṣẹ́, wọ́n ní ká rí dájú pé ìdìbò ọdún 2023 ó lọ ní kíni ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ tí ò sí wàhálà nínú. Wọn náà ṣetán láti rí i pé ìdìbò tí ó mọ́yọ́ lórí ó wáyé ní ọdún 2023. Ẹ̀ẹ́dẹ̀ tí lọ́kàn sí kan lára àwọn ọ̀dọ́ Afẹ́nifẹ́re. Tó bá yá, ẹ máa gbóhùn wọn àbí ká fi àwòrán wọn hàn yín tàbá dé abala náà. Ṣe pé lórí ètò Ká Sálàyé, a máa ń kó wa ní lábala lábala, àwọn máa já sílẹ̀ ní lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n. Eléyìí máa fi sọ èyí tí àwọn àjọ SERAP ṣe pé gbogbo gbà làwọn tí ẹ máa ń pariwo náà, máa ń polongo wípé ó dáa o, ẹ̀yin tẹ́ ń díje àbẹ́yìn tẹ́ jẹ owó ṣe owó ìlú mọ́kànmọ́kú, àbí ààrẹ ni àbí gómìnà, gbogbo ọ̀rọ̀ tí ó bá di pé ó kù díẹ̀ káàtó ni wọ́n máa ń sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn náà ní Socio Economic Rights and Accountability Project. Wọ́n ti sọ báyìí, wọ́n kọ ìwé, ìwé náà tóbi báyìí jọ̀rànjọ̀ràn ni fún gbogbo sí gbogbo àwọn tí oríṣẹ́ lóore tó máa jẹ́ agbátẹrù fún ẹgbẹ́ òṣèlú, pàápàá jùlọ wọ́n dárúkọ méjì gédégbé ní, ìyẹn bàbá wa Abubakar Atiku àti bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pé ohun kan tí ẹ ní àwọn di pé declare your asset, shun vote buying, shun vote buying ní kíákíá. Wọ́n ní pé kí ni kí wọ́n ṣe àwọn, kí wọ́n kéde ohun tí wọ́n ti kó jọ, kí wọ́n kéde ẹ̀, kán fi ìwé ẹ̀ ṣọwọ́, kán gbàgbé nípa ọ̀rọ̀ pé à ń ra ìbò àbí à ń ta ìbò. A fẹ́ mọ nǹkan tí ẹ kó jọ, ká mọ nǹkan tẹ́ ẹ ní, ká mọ bẹ́ẹ̀ ṣe tóbi tó, ká bẹ́ẹ̀ ṣe fúyẹ́ tó, bẹ́ẹ̀ ṣe wúwo tó. Àwọn SERAP náà sọ, èmi kọ́ wọn sọ, wọ́n kọ ìwé yẹn jọ̀rànjọ̀ràn báyìí ni. Tẹ́ bá rí àkàgbádùn lẹ́ máa kà á ní díẹ̀ báyìí, ó tó nínú nǹkan ní nǹkan tí wọ́n fi ṣọwọ́ nìyẹn pé kán gbégbèsè ní kíákíá lórí ẹ̀. Kí n tó tẹ̀síwájú, mo máa fẹ́ kí ẹ gbọ́ díẹ̀ nípa bó ṣe ń lọ nípa ọ̀rọ̀ òṣèlú ní ìpínlẹ̀ Èkìtì. Tẹ́ bá gbàgbé, ọjọ́ Sátidé náà máa dìbò ní ìpínlẹ̀ Èkìtì. Ẹni tó jẹ́ ìkan lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ìpolongo yẹn máa sọ lórí ètò pé a fẹ́ báyọ̀ sọ̀rọ̀ láti ìpínlẹ̀ Èkìtì, a fẹ́ gbọ́ ká fẹ́ bá wọn sọ̀rọ̀, kí wọ́n tiẹ̀ bára lù sọ̀rọ̀ nípa nǹkan tó ń lọ. Ẹ̀yìn ọ̀rẹ́yìn aṣáàrí kan pè lára àwọn ẹgbẹ́ olóṣèlú tó ń díje lọ́wọ́, lára àwọn tó ń tẹ̀lé àwọn tó ń díje lọ́wọ́. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n sọ tán bá lẹ́yìn tí bá bá wọn sọ̀rọ̀ tán, torí wọ́n ń pè wọ́n wà lórí aago lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ fún wa nípa ìbò tó máa wáyé ní ìpínlẹ̀ Èkìtì ní òpin ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ nǹkan tó ń sọ náà, àwa padà sórí ètò ká tẹ̀síwájú nípa àwọn ìròyìn tó hàn dé nínú àwọn ìròyìn wa lónìí. Ẹ má gbé kúrò ńbẹ̀, ẹ má bá mi bọ̀. Tó ẹ̀yin ará ilé, ẹni àrò ọ̀tọ̀ látúnbà wá báyìí. Gẹ́gẹ́ bí mo ti sọ kí n tó lọ sí ìdánudúró ráńpẹ́, mo ní ó yẹ ká tiẹ̀ béèrè bó ṣe ń lọ nípa ìdìbò tó máa wáyé ní ìpínlẹ̀ Èkìtì, àwọn ìbò ọjọ́ Sátidé yìí, ìdìbò láti yan gómìnà tuntun sí orí àlééfà ní ìpínlẹ̀ Èkìtì. Ní báyìí, a ti lọ kàn sí èèyàn kan lára àwọn alẹ́nulọ́rọ̀, lára àwọn tí wọ́n wà nínú ìpolongo ìbò tó ń lọ lọ́wọ́lọ́wọ́.
Wọ́n yìí láǹfààní láti sọ̀rọ̀ torí pé òfin fàyè sílẹ̀ fún wọn láti sọ̀rọ̀ títí di ọjọ́ Thursday. Eléyìí la fi lọ sí ìlú Èkìtì, ṣùgbọ́n bàbá wa wọn ní àǹfààní láti darapọ̀ mọ́ wa nítorí iṣẹ́ ìlú èyí tí wọ́n gbé lọ́wọ́. Àwa ní pé kakúfẹ̀ kankan sí wọn láti ilé agodo wa nípínlẹ̀ Èkó ń bí. Ohun wọn tẹ máa gbọ́ òun lẹ máa gbọ́ ń sìn torí a kàn sí wọn, ẹ̀rọ alágbèéká òun la fẹ́ bá wọn sọ̀rọ̀. Bàbá, ẹ káàsán sà.
Olóòtú, ẹ káàsán o.
Ẹ káàsán, ẹ kú ètò ìlú.
Ẹ ṣé gan, mo dúpẹ́, God bless you, ẹ ṣé, adúpẹ́ o.
Yes sir. Àwọn aráàlú, àwọn orílẹ̀-èdè Nàìjíríà àti tó wà ní orílẹ̀-èdè yìí àti tó wà lókè òkun pátápátá, wọ́n fẹ́ mọ̀ nípa bí ẹ ṣe ń gbáradì sí, pàápàá jùlọ nípa ti ìpolongo ìbò tó máa tó kásẹ̀ ńlẹ̀ kó tó di pọ́n máa dìbò ní ọjọ́ Sátidé. Ǹjẹ́ ẹ lè bá a tàn mọ́lẹ̀ díẹ̀ sí ní ráńpẹ́ ká tó tẹ̀síwájú?
Ẹ ṣé olóòtú, nípa ọ̀rọ̀ ètò ìdìbò tó ń bọ̀ ní ọjọ́ Sátidé.
Ẹ bá a dárúkọ yín náà, ẹ bá a dárúkọ yín fáralé àti ibi tẹ́ ẹ ti ń pè é, ibi tẹ́ ẹ ti ń dá wa lóhùn.
Orúkọ mi ni Honourable Adéṣẹ́gun Adétúnjì, tí gbogbo èèyàn mọ̀ sí Olówó Jẹ̀búrè. Olóòtú, ẹ ṣé, adúpẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Nípa ètò ìpolongo ìbò tó ń bọ̀ lọ́dọ̀, ìbò tó ń bọ̀ lọ́dọ̀ Sátidé tí a fẹ́ ṣe ní ìpínlẹ̀ Èkìtì. Gbogbo Èkìtì ti gbáradì láti mọ nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀, pàápàá jùlọ láti yan gómìnà tuntun sí orí Èkìtì. And a dẹ̀ ń gbà ládùúrà pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹgbẹ́ wa ló máa jáwé olúborí gẹ́gẹ́ bí ètò ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. A ti ń gbáradì gan-an bí ìṣe kékeré.
Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ bá kí wàá ní nǹkan tí ẹ fẹ́ rí sọ lórí ti fàákájà tó ń lọ láàárín ẹ̀yin pẹ̀lú àwọn ẹgbẹ́ alátakò. Ọ̀nà wo lẹ fẹ́ gbà láti rí i pé gbogbo ìjà à ń dojú ìjà kọra wa nípa ìpolongo ìbò lójú ọ̀nà ni àti bá a ṣe ibi tá a ti ń kóra wa jọ pọ̀ láti polongo, ọ̀nà wo ni, kí ni àwọn ìgbésẹ̀ tí ẹgbẹ́ òṣèlú ti ń gbé? Ó dà pé ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn wà.
Bẹ́ẹ̀ni.
Kí làwọn ìgbésẹ̀ tẹ́yìn gbé láti rí i pé ẹ máa ríra gẹ́gẹ́ bí ọmọ ìyá kan náà nínú ìpolongo ìbò, kí ìbò tó ká tó dìbò àti lẹ́yìn ìbò?
Ẹ ṣé olóòtú. Ìpínlẹ̀ Èkìtì jẹ́ ìpínlẹ̀ olóríire tó dẹ̀ jẹ́ pé gbogbo wa ọmọ ìyá kan ni gbogbo wa tá à ń ṣe. Lóòótọ́, ẹgbẹ́ pé oríṣiríṣi. Tá a bá wò ó, a rí i pé gbogbo ẹgbẹ́ tó wà nípínlẹ̀ Èkìtì, APC wà ńbẹ̀ tó jẹ́ ẹgbẹ́ tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́. PDP ó wà ńbẹ̀ tó jẹ́ ẹgbẹ́ alátakò. SDP tó wà ńbẹ̀, àwọn náà jẹ́ ẹgbẹ́ alátakò. ADP ó wà ńbẹ̀, àwọn náà jẹ́ ẹgbẹ́ alátakò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tí mo mọ̀ nìyẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tó ẹ sọ pẹ̀lú ẹ, báwo la ṣe fẹ́ ṣe tí ò ní sí jàgídíjàgan àbí báwo ni?
Bẹ́ẹ̀ ni.
Mo rò pé àwọn INEC wọ́n ti pe gbogbo àwọn tó jẹ́ olùdíje láti fọwọ́ sí ìwé pé kò ní sí wàhálà, kò ní sí bó lọ òyà omi kankan lórí ètò ìdìbò náà. But now, tí ẹ bá ń gbọ́ awuyewuye kan tó ń ṣẹlẹ̀ lẹ́kìtì lọ́wọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣé ẹ rí i pé àwọn ẹgbẹ́ alátakò, torí pé kí ni, àwọn ló ń fa wàhálà káàkiri, torí pé ẹgbẹ́ tiwa tó jẹ́ ẹgbẹ́ APC, ẹgbẹ́ tó múnádóko ni, ẹgbẹ́ tó wà lórí àlééfà lókè ni. Àwa la wà lókè, àwa la wà nísàlẹ̀. So a ní ìdá àti bá anybody jà, a dẹ̀ ní ìdá àti bá anybody jà ń pátá. Pàápàá olùdíje wa sí ipò gómìnà, ìyẹn Honourable Abíọ́dún Àbáyọ̀mí Oyèwándí, ó jẹ́ ọmọlúàbí, ó jẹ́ èèyàn tó jẹ́ pé láwùjọ gan ó kójú òṣùwọ̀n. Ó lè máa ń sọ fún gbogbo àwọn ọmọ alátìlẹyìn ẹ̀ pé wá, ẹ má jà o. Nǹkan kan lọ lánàá ń sìn tá a sì jáde ní àná, a ní láti tẹ̀ pé ẹ dìbò, ẹ má ṣe jà. Ọ̀gá wa gangan fún ara ẹ̀yẹ, Honourable Abíọ́dún Àbáyọ̀mí fúnra olùdíje wa sí ipò gómìnà ní Èkìtì ní under ẹgbẹ́ àsíá APC, fún ara wọn náà gbé flag yẹn.
Tí wọ́n ń gbé káàkiri tán sí pé ẹ má jà, yín ẹyẹ èèyàn, ẹ má jà, ẹ má jà.
Tí wọ́n ń gbé káàkiri.
So nǹkan táwa ń wàásù ni pé àgbà tó bá lómi nínú kì í pariwo, eléyìí tí ò lómi ló máa ń ṣe pápápápápá. Ṣùgbọ́n àwa òdú ni wá ní ẹgbẹ́ wa, kì í ṣe àìmọ̀ fún olóko. Ìdí ni èyí tó pé àbẹ́ nìkan kan jà, ọba ọ̀bẹ nìkan jà, ọba ń kí gbogbo lé ni.
Ọba kí gbogbo lé.
So sì jẹ́ nìyẹn, olóòtú.
Ọ̀dà, ẹ jẹ́ ká wá wò báyìí, kò sẹ́ni tó ó fẹ́ díje tí ò rò pé òun ló máa jáwé olúborí nínú ìdìbò tí ó máa wáyé lọ́jọ́ Sátidé yìí. Ká tiẹ̀ wá rò yí pé kò já mọ́ yín lọ́wọ́, kí ni ìgbésẹ̀ tí ẹ rò pé ẹ máa gbé?
Ẹ ṣé, olóòtú. Tí èèyàn bá ń díje sí ipò, nínú láàárín ọmọ ìyá, láàárín ọmọ bàbá gan nílé, ẹnìkan máa jọba, ẹnìkan máa jẹba. So ẹnìkan bá jọba, ẹnìkan á jẹba. So tẹ́yà àbájọ wa wù lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹgbẹ́ wa ló máa wọlé tí mo ní àmì ìdánilójú.
Ó dá yín lójú pẹ́yìn lẹ máa wọlé?
Ó dá mi lójú yégéyégé. Nígbà tó bá fi máa di òòyì táìmù yìí ní aago 12 ní ọjà ní ọjọ́ Sátidé, ẹ̀yin gan fúnra yín láti iléeṣẹ́ rédíò yín, ẹ ti pè ẹ ti pè wá, ẹ ti máa sọ fún wa pé congratulations.
Tẹlifíṣàn ni wa. Tẹlifíṣàn ni wa.
Tẹlifíṣàn yín ẹ tó lórí tẹlifíṣàn yín, ẹ ti máa kí wa pé àmọ̀ kó oríire, honourable, ẹ kó oríire, ẹ kó oríire. So ẹgbẹ́ wa ló máa wọlé. Tó bá dẹ̀ wá já pé bó ṣe bí ó wọ ẹ̀dà kejì ni, kí Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó jẹ́ ẹ̀dà kejì, kò sí ní ká fẹ́ ṣe.
Ó dáa náà. Ẹ jẹ́ ká ọmọ tó pẹ́ ilẹ̀ wa wọlé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí, ọ̀nà wo lẹ fẹ́ gbà láti rí i pé àlàáfíà jọba, pàápàá jùlọ láàárín ẹ̀yin àtàwọn tí ẹgbẹ́ òṣèlú yòókù tẹ́ ẹ jọ díje? Ṣó ṣeé ṣe fún yín láti pè wọ́n láti wá ṣèjọba, bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe ẹ̀yin ni gómìnà, ṣùgbọ́n mọ̀ pé ọ̀kan lára àwọn tí wọ́n mú gbálẹ́gbẹ̀ẹ́ gómìnà nìyí?
Ẹ ṣe. Ó ti dájú pé gbogbo nǹkan tí àyàn bá ń ṣe láyé, kí ènìyàn ó jẹ́ èèyàn dáadáa. Fún ìdí nìyẹn tó jẹ́ pé ẹni tá a gbé ní ọ̀ndà ẹgbẹ́ APC ìyẹn Honourable Abíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, ó jẹ́, mo sọ fún ilé ẹ̀kan pé ó jẹ́ ọmọlúàbí. Kò síbì kankan tó bá wù pé kí nìyẹn bọ́ sí, wọ́n máa bú wọn mọ́ra ni. Tẹ́ bá wọ lánàá sìn, nǹkan kan ṣẹlẹ̀ lórí kí wọ́n ti máa ń pè é, debate tó ń ṣe lánàá, ẹni bá rí pẹ̀lú ṣe Ọ̀kínbalóyè. Nígbà tí gbogbo wọn tán parí gbogbo ètò tán lánàá, ẹ bá rí gbogbo wọn embrace ara wọn, wọ́n embrace wọn, gbogbo wọn wọ́n kíra wọn, wọ́n ṣe. Tẹ́ bá wo Bíọ́dún Àbáyọ̀mí lánàá, ẹ rí pé inú ẹ̀ dùn, ó wà ó kó gbogbo wọn mọ́ra. Bó ṣe fẹ́ ṣèjọba tiẹ̀ ó yàtọ̀. Ìjọba alálùbáríkà, ìjọba bó bá pákọ́ ló fẹ́ ṣe, bó bá òbò lẹ́sẹ̀, ìjọba yẹn kọ́ ló fẹ́ ṣe. Tó bá débẹ̀ tán, tọ́lọ́ bá fún wa ṣe, tọ́lọ́ ń gbà fún wa, tá a dẹ̀ mọ̀ tọ́lọ́ máa gbà fún wa. Àá Bíọ́dún Àbáyọ̀mí, ọmọ tó ṣe mú yẹn gan ni, ọmọ tó jẹ́ pé máa kó èèyàn mọ́ra ni. Gbogbo pátì yẹn lá kó mọ́ra tí wọ́n á lè ṣe ìjọba Èkìtì dáadáa.
Ẹ jẹ́ ká sọ nípa, ẹ ká lọ síbi ọ̀rọ̀ ti ààbò, pàápàá jùlọ sábà rántí tó ṣẹlẹ̀ ní bíi ọ̀sẹ̀ tó kọjá ní Sunday àkọ́kọ́ nínú oṣù yìí, ìyẹn nípa ọ̀rọ̀ ààbò. Kí ni gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú yín àti ní ìpínlẹ̀ tẹ́ wà, ǹjẹ́ ẹ ní ìfọwọ́sọ̀yà àti ìdánilójú pé ààbò tó péye ó máa wà? Bó ti jẹ́ pé nǹkan ni agbófinró, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ onílùú àti àwọn tó yẹ pé ẹjọ́ ń díje dupò, ǹjẹ́ ó ní àwọn ìgbésẹ̀ láti rí i pé ààbò tó péye ó wà fún àwọn tí wọ́n ń tẹ̀lé yín ní ọjọ́ ìbò láti dìbò, ìyẹn fún gbogbo aráàlú?
Ẹ ṣé, olóòtú. Àti sọ ṣáájú, ètò ààbò tó péye ó wà fún ìpínlẹ̀ Èkìtì nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí. Ẹni tó bá wọ Èkìtì lọ́wọ́lọ́wọ́ bí mo bá ṣe ń sọ̀rọ̀ yìí, a rí mọ̀ pé Èkìtì ti yàtọ̀. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ti wà ní Èkìtì káàkiri. Ṣé ń gbọ́ mi, olóòtú?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
So ètò tó wà tó péye ó wà fún ààbò tó péye, ó wà fún àwọn tí aráàlú ká tó dìbò, tá a bá dìbò tán àti tí a bá parí ìbò. Ó jẹ́ bó ṣe jẹ́, olóòtú.
Ẹ ṣé púpọ̀. Ẹ pẹ̀láṣẹ Ọlọ́run Elédùmarè, bẹ́ẹ̀ ṣe rò ó, bẹ́ẹ̀ ṣe gbà á ládùúrà, bẹ́ẹ̀ ṣe gbà á lérò, Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe fún yín bẹ́ẹ̀.
Àṣẹ, àṣẹ.
Ẹ bá kí àwọn èèyàn wa ní ìpínlẹ̀ Èkìtì.
Ẹ ṣé.
Èmi ti rò pé máa fi Èkìtì kí wa bá wa sọ̀rọ̀ díẹ̀ nítorí àwọn olólùfẹ́ wa lókè òkun, ẹ máa fẹ́ gbọ́ èdè ìjìnlẹ̀ láti gbogbo ibi tá a bá ti bá àwọn èèyàn sọ̀rọ̀. Bóyá máa kí wọn pé ẹrú kún ni o àbí báwo ni, kó tó di pé kẹ́ẹ̀fì ẹ kásẹ̀ tó ńlẹ̀ kẹ́tọ́ dágbére fún wa lábala yìí.
Ọ̀dà ẹ ọ̀rá o, kékeré yẹn akọ́ àlọ́ òkè òkun. Ẹ ṣe àdúpẹ́ kó bòun rẹ̀ ní Èkìtì o. Ẹ àṣírí o, gbogbo rẹ̀ akẹ́rù kò délé o.
Ẹ ṣé púpọ̀. Ẹ àwa náà kí láti iléeṣẹ́ Kaftan TV pé ọjọ́ á kò ní re, etí á sì gbọ́ re láṣẹ Elédùmarè.
Àwa náà ń gbàládùra fún yín ní iléeṣẹ́ yìí, kò ní jóná o.
Àmín.
Lágbára Ọlọ́run Olódùmarè, òkè òkè ẹ máa lọ o.
Àmín.
Ẹ ṣe àdúpẹ́.
Ó dìgbà kan náà.
Ẹ ṣé o.
Tó ẹ̀yin ará ilé, àlejò báyìí lọ ní ti abala tí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, ẹni pé bó ṣe ń lọ nípa ìdìbò tó ń bọ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Ìdìbò máa wáyé ní ọjọ́ Sátidé yìí, ìyẹn ọjọ́ 18 oṣù kẹfà ọdún 2022. Fún àǹfààní gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń wò pé bóyá àwọn èèyàn yín torí awuyewuye ti ń lọ lọ́tùn lósì pé káwọn èèyàn yẹra, torí pàápàá jùlọ láàárín àwọn olóṣèlú, ó ṣeé ṣe kí wọ́n bẹ̀rẹ̀ sí tún para wọn, kán máa jà, kán máa jù kí kán máa jọ̀bẹ. Wọn náà ti fi tó wa létí, náà ti fi wá lọ́kàn balẹ̀ pé ààbò tó péye, pé àwọn máa ṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò láti rí dájú pé kò sí wàhálà kankan láàárín àwọn olùdíje ni o àtàwọn tó fẹ́ lọ dìbò yan ẹni tí wọ́n fẹ́. Àwọn náà gbà ládùúrà pé ọmọ oyè tí Ọlọ́run bá kádàrá pé kó bọ́ sórí oyè láàárín àwọn ẹgbẹ́ olóṣèlú tí wọ́n ta kàngbọ̀n báyìí, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, Ọlọ́run á fún ní àlàáfíà tó péye àti ọgbọ́n àti ìmọ̀ òye láti ṣe ètò ìjọba tí ó bá bọ́ síbẹ̀. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé ká ṣàlàyé. Ó sì ń tẹ̀síwájú lórí Kaftan TV Yorùbá. Tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ fi ṣọwọ́ sí wa bí ìbéèrè, ẹ lè tẹ àtẹ̀jíṣẹ́ yín sórí 09057012081. Ẹ jẹ́ ká délé agbára káwọn nǹkan tán ní fún wa bẹ́ẹ̀. Tó ẹ káàbọ̀ padà láti ibi tí a ti bá wọn sọ̀rọ̀. Ẹ ti gbọ́ báyìí, ìpínlẹ̀ Èkìtì ni wọ́n wà o, ìyẹn Comrade Adétúnjì. Ẹ mo ti mo gbádùn kinní kan tí wọ́n sọ, wọ́n kọ́ mo yé ni. Ẹ wọ́n ní pé àwọn náà wọ́n dá àwọn lójú, Ọlọ́run àti ẹ̀ṣẹ́ àwọn máa débẹ̀. Ìpẹ́ ní tó yẹ tó ń díje lábẹ́ òṣèlú APC yìí, pé ó jẹ́ ẹnìkan tó nífẹ̀ẹ́ aráàlú, ó ní kẹ́nikẹ́ni má jà, pé kí ìbò kó lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Ẹ jẹ́ ká fi eléyìí sọ ti ọ̀rọ̀ tí INEC sọ. INEC sọ pé ó ṣèkìlọ̀ fún gbogbo ẹgbẹ́ òṣèlú pé orúkọ ọmọ oyè tí wọ́n bá fi ránṣẹ́ láìsí orúkọ igbákejì lẹ́yìn ẹ̀, ó ní òfo ọjọ́ kejì ọjà ni. Ṣùgbọ́n aṣáàdúgbò kan ṣàtún wọ́n ti fún wọn di ọjọ́ Jímọ̀ tó jẹ́ ọjọ́ 17. Ó ní pé wọ́n rí dájú pé àwọn fi orúkọ bóyá gómìnà ni àti igbákejì ẹ̀, gbogbo ẹ̀ ti wọlé, ààrẹ ni, igbákejì, orúkọ ẹ̀kọ́ ti wọlé. Nítorí tó wọ́n sọ gbogbo tán ti sọ pé àwọn ti jáwé olúborí, àwọn ti dàrẹ, àwọn ti ṣe kinní kan. Wọ́n ní kẹ́ mọ́ ti yọ̀, ẹgbẹ́ òṣèlú yìí tó bá ti ní ààrẹ tó ti láṣojú tí ò bá fi orúkọ gbákejì àti ààrẹ ṣọwọ́ títí tí aago 12 fi lù ní ọjọ́ Friday, 12 òru ṣe 12 ọ̀sán, a jẹ́ pé wọn ní aṣojú kankan ní láti díje ní ọdún 2023. Ó nìyẹn. Ní ìtọ́jú tó fi kún ni pé wọ́n náà àwọn fi dá aráàlú lójú pé kán fọkàn balẹ̀ wípé bí àwọn ènìyàn ṣe ń fi orúkọ sílẹ̀ láti gba káàdì ìdìbò wọn, láti rí pé àwọn kójú òṣùwọ̀n láti dìbò lọ́dún 2023, wọ́n ní ìròyìn tó tà wọ́n lọ pé àwọn èrò pọ̀, ipá kún àwọn òṣìṣẹ́, àwọn ẹ̀rọ tán fi ń gba orúkọ wọn sílẹ̀, tán fi ń ṣe gbogbo ẹ̀, pé kò tó. Wọ́n náà ti ń gbé ìgbésẹ̀ akin lórí ẹ̀ báyìí láti rí pé àwọn ti kó irinṣẹ́ lọ sí ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ àwọn níbi tí wọ́n ti ń gba orúkọ àwọn èèyàn sílẹ̀. Tẹ́ bá gbàgbé, gbogbo àjọ oríṣiríṣi ló ti ń polongo ẹ lọ gba káàdì, afẹ́ ìjọba ètò mọ́yán lórí gbogbo àdìbò, ká jáde ní wìtìwìtì, ká rí pé àdìbò Yan ẹni tí ó ní ìfẹ́ aráàlú lọ́kàn. Eléyìí ni ọ̀gá àgbà, boss wa ní INEC, Mahmood, pé ẹ fọkàn balẹ̀, ìgbésẹ̀ tí ń lọ. A sì tún gbọ́ pé wọ́n ní ó ṣeéṣe kan sún, kì í ṣe pé ó ṣeéṣe, wọ́n ti sún ọjọ́ tí wọ́n máa gbé tán ti gbé gbèdéke lé ìforúkọsílẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti sún ọjọ́ síwájú. Kì í ṣe ìparí oṣù kẹfà yìí mọ́, wọ́n ti sún síwájú nítorí pé gbogbo àwọn èrò wá túyáyá túyáyá báyìí láti rí pé àwọn fi orúkọ sílẹ̀, àwọn gba káàdì láti rí pé àwọn dìbò ní ọdún 2023. Ó dà wọ́n rí i pé ìdìbò 2023 gan ó fẹ́ dàbí ìdìbò 1993. Ah, ó dà pé 3-3 ló wà lẹ́yìn méjèèjì. A rí i pé nǹkan máa ṣẹnu re fún wa. Hope, hope, hope tó dára ló máa mú wá fún wa. Kì í ṣe hope lè agbára wa bíbá ni mò ń sọ, hope nípa pé ìrètí tó dára, ọjọ́ ọ̀la tó dára fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ní báyọ̀, jẹ́ ká wá sọ ti ọ̀rọ̀ ọkọ̀ ojú irin èyí tí wọ́n yẹrin lẹ́sẹ̀ ní ìpínlẹ̀ tó lọ láti ọkọ̀ ojú irin tó yẹrin lẹ́sẹ̀, ìyẹn ọkọ̀ ojú irin tó ń lọ láti ìlú Àbújá lọ sí Kaduna tí wọ́n yẹrin lẹ́sẹ̀ ní bí oṣù mélòó kan sẹ́yìn. Ní báyìí, àwọn agbésùmọ̀mí tí wọ́n dá wàhálà yìí sílẹ̀, ṣe àpá àwọn èèyàn kú ń bẹ̀, àwọn kan lọ ilé ìwòsàn, ṣùgbọ́n bóyá tí bóyá rí bẹ́ẹ̀ náà, wọ́n tún kó àwọn kan sí ọ̀dọ̀ wọn ní ìtọ́jú pé àwọn ẹbí ẹni yìí wọ́n lọ sọ́dọ̀ ìjọba pé ẹ bá gbà àwọn ẹbí wa tí wọ́n kó sọ́dọ̀, ẹ bá gbà wọ́n jáde. Ẹni tó wá ṣe àlàgàtà láàrin ìjọba àti àwọn agbésùmọ̀mí fún Ṣèyí Gúnmi nípa ti ìròyìn, ó ní àwọn agbésùmọ̀mí tí tó kó àwọn tí wọ́n tán kó lórí lójú ọ̀nà ọkọ̀ ojú irin tó ń lọ láti Àbújá sí Kaduna, ẹni tí wọ́n lò láti ṣe àlàgàtà wọn ló Gúnmi mọ́. Èyí tó wọ́n ń lò nípa ẹni tó jẹ́ consultant fún olùdámọ̀ràn nípa ọ̀rọ̀ ìròyìn, ìyẹn ni Malam Tukur Mamu. Òun ni ó jẹ́ àlàgàtà fún ìjọba àti àwọn agbésùmọ̀mí nípa àwọn tó wà lọ́dọ̀ wọn tí wọ́n ní kán kó sílẹ̀. Tẹ́ bá gbàgbé, àwọn agbésùmọ̀mí sọ pé káwọn tó lè kó ẹnikẹ́ni sílẹ̀, ìjọba gbọ́dọ̀ yọ̀ǹda ọmọ àwọn tí wọ́n kó sọ́dọ̀, kí wọ́n sì yọ̀ǹda àwọn èèyàn tàwọn tí àjọ ń dà lúrú tán kó sọ́dọ̀. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ò ní yọ̀ǹda àwọn tí àwọn kó nínú ọkọ̀ ojú irin. Gẹ́gẹ́ bí nǹkan tí Mámù sọ fún wa, ó lóun sọ fún wọn pé tẹ́ ń béèrè yóò lè mọ́ ṣeé ṣe, kò tiẹ̀ lè ṣeé ṣe ni, torí kò sí ìjọba tó ṣetán láti yọ̀ǹda ọmọ kéékèèké fún yín àtìyàwó yín tẹ́ ní wọn kó sọ́dọ̀, wọn lè yọ̀ǹda ẹ̀. Ṣùgbọ́n ẹ máa wá bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ yéra yín tá a máa pàdé lágbede méjì ni. Ní báyìí o, ó dà pọ́n ti sọ̀rọ̀ yéra wọn díẹ̀ débì kan wípé wọ́n yọ̀ǹda nǹkan ní 10, nǹkan ní 11 lára àwọn tí wọ́n kó sọ́dọ̀. Wọ́n nìkan táwọn sọ ní pé kí wọ́n yọ̀ǹda, àwọn náà sọ pé wọ́n máa yọ̀ǹda gbogbo ọmọ wẹ́wẹ́ àti obìnrin. Ṣùgbọ́n gbà tán máa rí nǹkan tí wọ́n tún wá rí, kì í ṣe gbọ́n ọ̀nà náà yọ̀ǹda. Àwọn tán yọ̀ǹda náà, bóyá pé abarapá ni wọ́n, bóyá sókùnrùn kan àbí vulnerable, bóyá arúgbó, àwọn ni wọ́n kàn yọ̀ǹda. Wọ́n yọ̀ǹda bíi 11, nǹkan ní 10 lára àwọn tí wọ́n forúkọ àwọn tí wọ́n yọ̀ǹda wọ́n fi ránṣẹ́. Mo lè má lè ka gborúkọ wọn tán, ṣùgbọ́n ní kéékèèké, ní kúkúrú, wọ́n yọ Jesse John wà lára àwọn tán dá sílẹ̀, Amina Baba Muhammed, Rasheedat Yusuf Busari, Anna Ajewole, Aminat Jubril, Nabi Muhammed Daro àti tatunina Anna, mo ti dárúkọ Anna Ayo, Geos Gambo, Anna Aliu, Peace A Boy. Wọ́n ní nǹkan tí a sọ pé kò ní nǹkan ìdánimọ̀ lára àwọn tí wọ́n yọ̀ǹda tí wọ́n dá sílẹ̀. Bí ó tiẹ̀ ní nǹkan ìdánimọ̀, ṣe máa morúkọ rẹ̀. Aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tiẹ̀ yọ̀ǹda díẹ̀ àti àwọn ní nǹkan yọ̀ǹda ẹ̀, àwọn ẹbí wọn, ara wọn, ẹbí àwọn èèyàn kan wá balẹ̀ pé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti ẹ̀rọ ọmọ wa láyọ̀ àtàláfíà, àrẹ́bí wa láyọ̀ àtàláfíà. Àwọn yòókù tó wà lọ́dọ̀ wọn, à ń gbà ládùúrà Ọlọ́run ọba òkè aláwùrábí á mú ẹsẹ̀ àwọn náà dé ilé láyọ̀ àtàláfíà. Ìkankan nu wọn ò ní yọ sọnù, wọn ò ní kú. Àwọn tí wọ́n wá kó wọn sọ́dọ̀ náà, àdúrà wa ní pé kọ́lọ́run ọba kó bá wa kó sí wọn nínú, torí pé ọkàn ọba àti ìjòyè wà lọ́wọ́ Ọlọ́run ọba, ó ń darí ẹ̀ síbi tí ó bá fẹ́. Wọ́n wá ní pé àwọn kan ní irú, wọ́n ní irú aráàlú ni Ọlọ́run máa yan, irú olórí tí aráàlú, bí aráàlú bá ṣe bẹ́ẹ̀ jẹ́, irú olórí bẹ́ẹ̀ lọ́lọ́run máa yàn fún wa, lọ́ máa yàn fún wọn. Ṣùgbọ́n èmi ò rò pé aráàlú gbàdúrà pé olórí tí ó wà lórí oyè gan ò gbà ládùúrà pé bóun ṣe dórí oyè yìí o, kán máa fẹ̀jẹ̀ Aláìṣẹ̀ kán máa fi ṣòfò, kán máa dàlúrú, kán máa yàdó olóró, kán máa lọ yìnbọn fún wọn lé ìjọsìn, kán máa kó wọn nu tírẹ́ẹ̀nì, kán máa lọ dálé ọkọ̀ ẹ̀ lọ́kọ̀ òfurufú, kán máa lọ dáṣẹ́ dúró ńbẹ̀. Kò mí ò rò pé adarí kankan ó gbà á ládùúrà. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n dúró sí kọ̀rọ̀ tàbí tí wọ́n dúró sí ẹgbẹ́ kan, tán dúró sínú òkùnkùn, tán da ìlú rú, tán da orílẹ̀-èdè Nàìjíríà rú, Ọlọ́run ọba Elédùmarè á bá wa tú wọn ní àṣírí, á tan ìmọ́nà fún ìmọ́lẹ̀ sí wọn, nítorí pé òkùnkùn kan kò borí ìmọ́lẹ̀ rí. Bẹ́ẹ̀ ni ẹ mú fẹ́ délé agbára tí bá máa padà dé lórí ọ̀rọ̀ a máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ June 12, ẹ̀ pàtàkì ẹ̀ àti nǹkan tó jẹ́. Mo dárúkọ June 12 ń sìn mí sọ nǹkan míì. Gbogbo oṣù ní June 12 wà bí òsín bẹ́ẹ̀ ni, gbogbo ọdún ní June 12 wà, àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí? Ṣùgbọ́n pàtàkì June 12 yìí àti báwo ló ṣe jẹ́, báyìí kàṣá, báyìí káwòdì, ọ̀kan lára àwọn ọ̀dọ́ ni màá gbé wá sórí ètò lónìí. Ó dàbí pé wọn lè ráyè débí, ṣùgbọ́n ẹ máa rí ojú wọn, ẹ sì máa gbọ́ wọn, torí Oǹdó ni wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká délé agbára ká lọ gbọ́ nǹkan tí wọ́n wí. Ká Ṣàlàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ má gbàgbé, ẹ darapọ̀ mọ́ wa lórí àwọn ẹ̀rọ alátagbà pátápátá. Ẹ ṣé fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa lórí ètò Ká Ṣàlàyé. Ẹ jẹ́ ká lè agbára náà ká wá tẹ̀síwájú lórí ètò. Ẹ má bá a bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Tó ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé, iléeṣẹ́ Kaftan TV Yorùbá láti iléeṣẹ́ wa ní ìpínlẹ̀ Èkó. Ẹ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ June 12 òun náà là ń sọ, òun la dẹ̀ fẹ́ gbẹ́nu pé la fẹ́ gbẹ́nu lé ní abala tí a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ òde òní ẹ wọn fi bẹ́ẹ̀ mọ ohun tí June 12 tó dá lé lórí. Wọn kàn ní June 12, June 12, ohun tó tẹ̀lé June 12 kò sẹ́ni tí ọ̀pọ̀lọpọ̀ wọn wọn mọ̀, pàápàá jùlọ àwọn tó ń pera wọn ní àgùnbánirọ̀ láti bóyá bí ọdún mélòó kan sẹ́yìn. Mo fẹ́ sọ pé bóyá ọwọ́ ikọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn bíi 20 years ago, wọn lẹ́bi 20 years sígbà tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn kò fi bẹ́ẹ̀ yé wọn, kàn mọ̀ pé ń ṣe June 12, June 12 ni, pàápàá jùlọ ní àkókò tó ń tẹ̀ sọ pé tó ti sọ di holiday. Ìdílé lè la fi ní pé kí a tún pẹ̀kẹ́ lù ká tan ìmọ́lẹ̀ sí i, torí àná òde òní ó ní àyájọ́ ọjọ́ mìíràn tá a tún ṣe àjọyọ̀ ẹ̀ ní ọdún 2022 látìgbà tí a ti bọ́ sí ètò ìṣèjọba yìí. Àwọn Western states nìkan, àwọn ìpínlẹ̀ àwọn ìlà ìwọ̀ oòrùn nìkan ló ń ṣàjọyọ̀ ẹ̀, ṣùgbọ́n ní báyìí ìjọba àpapọ̀ wọ́n ti jọ ń ṣe papọ̀. Ẹ wò, ẹ wọ́n jẹ́ ń ṣàtótónu púpọ̀ jù lórí ẹ̀. Wọ́n lẹ́nu oníkàn báyìí la ti ń gbọ́ pọ́n. Ìdílé lè la fi lọ sí àárín àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ìyẹn Afẹ́nifẹ́re National Youth Council. A lọ pé ẹni tó jẹ́ kí náà ń pè náà, alukoro wọn, ìyẹn National Publicity Secretary. Àwọn náà tún jẹ́ bíi oníròyìn adarí, ìyẹn Director of Communication. A lọ gbé wọn wá sórí ètò lónìí. Táwọn sọ pé Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re, ẹ lè yọ June 12 sílẹ̀ láì dárúkọ Afẹ́nifẹ́re, bẹ́ẹ̀ sì lè dárúkọ Afẹ́nifẹ́re láì dárúkọ June 12. Àwọn ọ̀dọ́ la pọ̀ nínú ẹgbẹ́ yìí, la fi ní ká wá tàn mọ́lẹ̀ sí i, pàápàá jùlọ fáwọn ìmíì lára wa tí ò mọ pàtàkì June 12 yìí. Ní báyìí, ẹ máa gbóhùn àlejò mi lórí ètò, ẹ tún máa ráwòrán wọn, torí ibi tán wà iṣẹ́ ìlú náà bá lọ. Ẹ máa gbóhùn wọn, ẹ tún máa rí wọn nínú àwòrán. Wọn lè darapọ̀ mọ́ mi nílé agodo báyìí, la fi ní ká kúdọ́gbọ́n sí i nípasẹ̀ agbára ẹ̀rọ ayélujára. Bàbá comrade, ẹ bá wa kí ara ilé pé wọ́n káàsán, kẹ́ ẹ sì dárúkọ ibi tí ẹ ti ń pè, kẹ́ ẹ tún dárúkọ ara yín.
Ẹ káàsán o, ẹ̀yin gbogbo ọmọ Yorùbá níbikíbi tẹ́ bá wà. Orúkọ tèmi á máa jẹ́ Adéọlá Ọláfẹ́yìwá Change.
Tí a tún máa ń pè ní kúkúrú ní Fẹ́yìwá Adéọlá. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mò ń bẹ ní Ondo State, ní ìpínlẹ̀ Ìlàjẹ Local Government, orí omi ni mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ní agbègbè Ìlàjẹ.
Bẹ́ẹ̀ ni, lágbègbè Ìlàjẹ. And èmi dẹ̀ tún ní Director of Communications, National Publicity Secretary ẹgbẹ́ Afẹ́nifẹ́re National Youth Council tí a mọ̀ sí ANYC.
Ẹ ṣé púpọ̀. Ẹ ta fẹ́ pẹ̀kẹ́lù ní ṣe pẹ̀lú ẹ̀kọ́ pàtàkì nípa ọjọ́ 12 oṣù kẹfà, ibi tó máa ń dánu dúró sí lélẹ̀. Kí ni ọjọ́ 12 ìgan, kí ló jẹ́? Àti pàápàá ọjọ́ 12 kò sínú oṣù tọ́jọ́ 12 ò sí, kò sínú ọjọ́ tí ọdún tí oṣù 12 ò sí. Ǹjẹ́ ẹ lè bá a pè ní àpètán kó tó di pé a máa bẹ̀rẹ̀ sí yànnàná àwọn pàtàkì ẹ̀ fáwọn ọ̀dọ́ tó yẹ pé kíní ò fi bẹ́ẹ̀ yé wọn?
Ẹ ṣeun, presenter. June 12 yìí tá a máa ń ṣe àjọyọ̀ ẹ̀ yìí, ọjọ́ 12 oṣù kẹfà, ibi tó ti sọ wá òun ni June 12 ní 1993, nígbà tí ìbò olóògbé Moshood Kashimawo Abiola, tí gbogbo wa mọ̀ sí MKO, tó gbàpótí láti díje fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Òun gbàpótí ní orí ẹgbẹ́ SDP. Ẹnì kejì ẹ̀ tó wá láti apá àríwá, bẹ́ẹ̀ ni, ìyẹn Bashiru Tofa ńgbà yẹn, ìyẹn gbàpótí ní inú ẹgbẹ́ NRC. So ibi tí June 12 nígbà yẹn tó ti sọ wá, tó ti ṣẹ̀ wá nìyẹn, àtàwọn kan tó tún ti ìdí ìbò yẹn jáde.
Ẹ ǹjẹ́ ẹ lè sọ méjì àbí mẹ́ta nínú nǹkan tí àwọn ìdí tó ti ẹnu rẹ̀ tó ti ibi ìbò yìí jáde? Ẹ lè dárúkọ méjì àbí mẹ́ta fún àwọn aráalé.
Ẹ ṣeun, atọ́kùn. Ní ìgbà tí a di tán di ìbò yẹn ní ìgbà yẹn, ìbò yẹn jẹ́ ìbò àkọ́kọ́ tó a máa tí a lè pè ní free and fair election. Ní ìgbà yẹn, option A4 òun ni wọ́n lò fún ìbò yẹn. Option A4 túmọ̀ sí pé ẹni tí a fẹ́ dìbò fún yóò dúró báyìí, àbí ká gbé àwòrán rẹ̀ sí apá kan, ká gbé àwòrán ti ẹnì kejì náà sí apá kejì, àbí ẹnì kẹta sí apá kẹta. Nìyẹn, ẹni tí ìwọ bá fẹ́ kí wá, tí o fẹ́ dìbò fún, wàá wá tò síwájú ẹni sí ẹ̀yìn ẹni yẹn àbí sí ẹ̀yìn àwòrán rẹ̀. Ìyẹn là ń pè ní option A4. Wọ́n máa wá kà yín ní ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà. Ìyẹn la fi mọ ẹni tí ó win.
Tó borí.
Òun ni wọ́n lò nígbà yẹn. Bẹ́ẹ̀ ni, òun náà lò nígbà yẹn ní 1993, nígbà yẹn ní June 12 19. Nígbà yẹn náà dẹ̀ rèé, ó jẹ́ àkókò tí à ń try, tí Nàìjíríà ń try àti place àti gbára wọn kúrò ní abẹ́ ìjọba ológun. Gbogbo yẹn ṣáà parapọ̀ ńgbà yẹn ṣáà, òun ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn jáde nígbà yẹn. Wọ́n jáde ní wìtìwìtì, tọmọdé tàgbà tarúgbó tomidan náà jáde ńgbà yẹn. Wọn ò tilẹ̀ fi ẹ̀sìn ṣe, wọn ò dẹ̀ fi
ẹ̀yà,
tribe wọn, ẹ̀yà wọn, wọn ò tún fi ṣe. Bó ṣe jẹ́ nìyẹn.
Ní tó túmọ̀ sí pé ní àkókò náà, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ríra wọn bí ẹyọ kan nínú ìdìbò náà. Hello?
Mi ò gbọ́ yín mà.
Mo ló dà ní tó túmọ̀ sí pé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ìbò náà wọ́n ríra wọn bí ẹyọ kan, wọ́n ríra wọn pé pínpín pínpín bíi tó ṣẹlẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́lẹ́yàmẹ̀yà nígbà yẹn tí a dìbò yẹn. Gbogbo ọmọ Nàìjíríà ríra wọn pé ọ̀kan ni wá, pé ká dìbò náà kí ìkan nínú wa kó wọlé.
Ó dáa náà, ẹ jẹ́ ká wá wò ó báyìí. Látìgbà tá a ti dìbò yìí, àwọn kan ní pé ìbò náà, gẹ́gẹ́ bí tẹ́yìn náà sọ, ẹ ní free and fair, wípé kò sí òjòrò àbí mákàrúrù àbí ẹ̀tànjẹ jàgídíjàgan kankan níbẹ̀. Ǹjẹ́ gẹ́gẹ́ bí nǹkan táwọn kan ń sọ, a lè fìdí ẹ̀ múlẹ̀ pé tòótọ́ ni pé Kò àti ìdírú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé a tún wá rí pé a tún lè tún rírú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí ẹ̀yin wà?
Ẹ ṣeun atọ́kùn. Ní ìgbà yẹn tí wọ́n di ìbò yẹn, free, that's the fairest and the freest election so far. Láti ní ká má tí mú ẹnu lọ sí àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹ̀ lẹ́yìn ìbò yẹn. Àmọ́ láti ìgbà yẹn náà, àti tún ṣe ètò ìdìbò tó tún dánmọ́rán bíi election gbà yẹn.
Tó dán Bí ìdìbò gbà náà.
Bí ìdìbò gbà yẹn. Àmọ́ láti ìgbà yẹn wá ní ìjọba àpapọ̀ pẹ̀lú INEC tó yí padà láti NEC tó di NECON tó tún di kínní báyìí tó wà ní INEC báyìí. Àìgbà náà ti ń ṣe akitiyan láti rí pé àwọn tún ṣe ètò ìdìbò tó dánmọ́rán tó dẹ̀ dájú ti èyí tá a máa ń lò as reference point nísìnyí June 12 yẹn, kẹ́wẹ́ àwọn tún ṣe ètò ìdìbò tó tún dánmọ́rán jù yẹn lọ.
Ọ̀dà ayẹ́ká wá wò báyìí gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí ẹ̀yin wà ìyẹn àti pàápàá ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́, ǹjẹ́ ó ní ìgbésẹ̀ pàtàkì kan tẹ́ ẹ lè gbé tàbí tẹ́ ẹ ń gbé lọ́wọ́lọ́wọ́ láti rí i pé àwọn ìdìbò tó ń tẹ̀lé àbí tó fẹ́ tẹ̀lé àbí tó ń bọ̀ lọ́nà yìí, ó ní nǹkan tẹ́ ẹ lè ṣe, pàápàá jùlọ nígbà tẹ́ ẹ ṣe àyájọ́ tá a ṣe àyájọ́ ọjọ́ ẹ̀ ní ọjọ́ ìsinmi tó kọjá, ǹjẹ́ ó ní pàtàkì ìgbésẹ̀ kan tẹ́ ń gbé láti rí i pé a fi irú ìdìbò bẹ́ẹ̀ a fi lélẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Bẹ́ẹ̀ ni atọ́kùn, àwọn àwa nínú ẹgbẹ́ tiwa Afẹ́nifẹ́re National Youth Council tí a mọ̀ sí ANYC, ní àti bí oṣù 6 sẹ́yìn báyìí la ti ń ṣe awareness program. Òun la ti ń kéde fún tarúgbó, tomidan, tọ̀dọ́, tí kìíní, even gan lọ dé ọ̀tá wa gan, a tún sọ fún wọn pé ẹ jáde, ẹ jáde, ẹ lọ fi orúkọ sílẹ̀ láti ní káàdì ìdìbò èyí tí ẹ ó fi di ìbò yan ẹni tí yóò ṣe ààrẹ ní ọdún 2023. A dẹ̀ tún wá dúpẹ́ báyìí sí pé àwọn elétò ìdìbò tá à ń pè ní INEC, wọ́n ti gbé àwọn ìlànà kan wá tí ó jẹ́ pé ó máa ṣòro fún ẹnikẹ́ni àbí ẹgbẹ́kẹ́gbẹ́ láti jí ìbò àbí láti lọ tẹ ìbò ní wìtìwìtì yàtọ̀ sí nǹkan tí àwọn aráàlú tí wọ́n tẹ̀. So nídìí èyí, so ìyẹn àkọ́kọ́. Lẹ́ẹ̀kejì náà, a tún wo bí a tún ṣe bá àwọn akẹgbẹ́ wa táwọn náà ní orú ẹgbẹ́ bíi ẹgbẹ́ tiwa tá à ń pè ní Afẹ́nifẹ́re National Youth Council, tá à ń pè ní other pressure group or associations náà, àwọn bá ṣe máa tún jọ ṣiṣẹ́ pọ̀ ní apá àríwá
Ìlà
àti ìlà oòrùn
àti agbede.
Àti middle belt. So à ń wo bí a ṣe ṣiṣẹ́ papọ̀. Ìyẹn tún jẹ́ ìpele kejì nǹkan tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí gbégbèsè yẹn ni, ẹ tí gbégbèsè kankan lórí ẹ̀?
Àti atọ́kùn, a ti gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Bí nínú ọ̀sẹ̀ tí a wọ̀ yìí, a ó ṣe ìpàdé lórí ẹ̀rọ ayélujára. Ìyẹn àwa ẹgbẹ́ tí a ti parapọ̀ yẹn, a ó ṣe ìpàdé lórí ẹ̀rọ ayélujára. A dẹ̀ wo bí a ó ṣe mú iṣẹ́ advocacy, bí a ó ṣe mú ní ọ̀kúnkúndùn tí ó máa bẹ́ẹ̀ ni tí ó máa tàn káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà.
Lọ́kùnkúndùn.
Ìyẹn a ó ṣèpàdé yẹn ní ọ̀sẹ̀ yìí.
Ẹ máa ṣèpàdé yẹn lọ́sẹ̀. Àwọn èèyàn kan ń sọ wọ́n ní pé gbogbo ohun tẹ́ ń ṣe yìí pé ọ̀nà àlùwàlá ológbò yín àti kẹrànjẹ ni. Ǹjẹ́ a lè rò pé bóyá àwọn tán ní owó nǹkan náà ṣe àtìlẹ́yìn fún yín pé láti ṣiṣẹ́ fún ẹgbẹ́ olóṣèlú kan?
Well, ṣe rí, oníkálukú ló ní òun ló ní bí ó ṣe máa ń rí nǹkan. Ní ẹgbẹ́ tiwa, Afẹ́nifẹ́re National Youth Council, A nígbàgbọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ó sì lè gbé pẹ́lí, ó sì lè dáa jù báyìí lọ. Ìyẹn àkọ́kọ́. Èkejì, a tún nígbàgbọ́ pé ẹni tó bá máa bàlú jẹ́, ó máa ṣiṣẹ́. Ẹni tó bá dẹ̀ tún fẹ́ túlù ṣe náà, òun náà máa tún ṣiṣẹ́. So iṣẹ́ kí àwa ká túlù ṣe, òun làwa ń ṣe. Lóòótọ́, àwọn kan ń ṣe láti sọ pé à ok, tá a bá ṣe o, ẹgbẹ́ kan á pè wá, wá fún wa lówó. Títí wa ò rí bẹ́ẹ̀ o. Inú ìlàágùn títí wa àti inú iṣẹ́ ọwọ́ wa la ti ń mú owó tí a fi ń ṣe gbogbo nǹkan tí à ń ṣe. A ní alátìlẹ́yìn kankan tó pé ẹ wá gbà o. Kò dẹ̀ sẹ́nikẹ́ni tá à ń ṣiṣẹ́ fún. Gbogbo nǹkan tá à ń ṣe, à ń ṣe pé kí orílẹ̀-èdè Nàìjíríà kó lè di bí àmúyangàn, kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa kán yé, kí Nàìjíríà kó jẹ́ pé àwọn pé ilé mi lélẹ̀, màá rí tèmi ṣe ń bẹ̀, pé wọn ò ní ṣe kí ni, wọn ò tún ní gbé kátápá wọn pé wọ́n lọ sí Togo, àbí wọ́n lọ sí Benin, àbí wọ́n lọ sí Guinea, àbí wọ́n lọ sí US, àbí wọ́n lọ sí United States of America, UK. So àwa nígbà pé tá a bá ṣe báyìí báyìí, tó bá yá, a ó débi ògo.
Ok, alágbára Ọlọ́run, àdébí ògo. Ẹ jẹ́ kí n tó wá fi eléyìí béèrè lọ́wọ́ yín. Ǹjẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí àwọn ọ̀dọ́ ń béèrè fún báyìí, wọ́n ní ìkan lára nǹkan tí wọ́n ń béèrè fún, ẹ jẹ́ kí n kúfọ̀ ìtàn sọ kí n là á mọ́lẹ̀. Wọ́n ní igbákejì ààrẹ lẹ́yìn tí wọ́n ti dìbò kòmẹsẹ̀ ó yọ àwọn ẹni oyè tọ́ sí tó ti di agbátẹrù fún ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan báyìí, wípé kán fi ọ̀dọ́ ṣe igbákejì, kán wò sáárín ọ̀dọ́, kán fi igbákejì. Ǹjẹ́ ẹ̀yin náà ní ìfẹ́ sí eléyìí? Tó bá yẹ pé ẹ nífẹ̀ẹ́ sí i, ǹjẹ́ ẹ rò pé àwọn ọ̀dọ́ ṣe tán, wọ́n kójú òṣùwọ̀n láti lọ di igbákejì ààrẹ lákòókò tá a wà yìí?
Atọ́kùn, ṣe ẹ àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n máa ń sọ wípé ilé tí a bá fẹ́ kí ó kó continue, mi ò mọ bí màá ṣe sọ bẹ́ẹ̀, wọ́n pé
Orò tá a bá ń ṣe tá a bá lọ́mọdé sẹ́yìn, orò náà ní pẹ́ parun.
Ẹ ṣeun màámi. Ṣe gbogbo ìlú ní gbogbo àgbáńlá ayé, gbogbo wọn náà máa ń ní bọ́n ṣe máa ń kọ́ àwọn ọ̀dọ́ wọn ní bí wọ́n ṣe máa ṣe tó bá dé ipò aṣíwájú. Láti bíi 1960 lọ́hùn, òun lórí ẹ̀ ti ṣẹlẹ̀ last. There was only gap tí àwọn tó wà ní ipò ààrẹ báyìí, aṣíwájú ń sìn, tí wọ́n ti create. Ó yẹ wọn mú àwọn ọ̀dọ́ wọn pé okay, ìwọ o, wá o, wá kọ́ ilé, wá kọ́ tọ̀hún, wá kọ́ tibí. So òyìn wá cause major gap nísìn tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń sọ pé àwọn youth, pé àwa youth, pé àwa prepared to take over from them. And kìdẹ́ ń ṣẹjọ́ wa, torí pé kí ni, wọn ò take time àti mú àwọn tí ó wà lára tó yẹ pé wọ́n ready, tó yẹ pé wọ́n Ready àti wọ́n ṣe tán àti ṣe kí ni, àti dipò aṣíwájú mú.
Wọ́n ṣe tán.
Tọ́n bá ti rí irú wa bẹ́ẹ̀, wọ́n tún máa ń pa wá sẹ́yìn ni, wọ́n máa ń bínú wa, wọ́n máa ń sọ pé a fẹ́ lé wọn kúrò ní ìgboro, àbá fẹ́ lé wọn kúrò ní ipò. Nídìí èyí, ọ̀pọ̀lọpọ̀ wa are ready, a wà prepared. Tọ́n bá fi wá ṣe ipò igbákejì, a ready àti kọ́ ẹ̀kọ́ ní abẹ́ wọn.
láti kọ́ ẹ̀kọ́ Láti ọ̀dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni, àti kọ́ ẹ̀kọ́ ní àti ọ̀dọ̀ wọn.
Ẹ jẹ́ ká wá fi
Nídìí èyí, mo fara mọ́.
Ẹ fara mọ́ ìpè kan mú ọ̀dọ́.
Bẹ́ẹ̀ni.
Ó lè jẹ́ ká wá ṣe báyìí, tòró dà pé ńgbà tí bàbá wa MKO Abiola gan tó díje dupò, wọn kíkú iṣẹ́ àgbàlagbà lọ títí náà, bíi ọmọ 60 ọdún àbí nǹkan ni wọ́n jẹ́ gbà náà, nítorí túmọ̀ sí pé ọ̀dọ́ náà ni wọ́n sì gbà, ara wọn sì jí pépé. Ẹ jẹ́ ká wá wò báyìí pé ẹ̀kọ́ tí a kọ́ nígbà náà lọ́hùn lẹ́yìn ìbò náà, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ti sọ ṣáájú, ẹni pé ìgbà àkọ́kọ́ tí kò sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà àbí ẹ̀sìn tí ó dá wàhálà alẹ̀ láti yan ààrẹ, ẹ̀kọ́ tá a kọ́ ń gbà náà, ṣé ẹ rò pé a lè rírú ẹ̀kọ́ bẹ́ẹ̀ kọ́ àbí a lè rírú ẹ̀kọ́ bẹ́ẹ̀ múlò nínú ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà yìí?
Ah, atọ́kùn, lóòótọ́, ẹ̀kọ́ tá a kọ́ wípé nígbà election June 12, 1993, wípé gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ríra wa ní ọ̀kan, Àti nítòótọ́ o, a máa ṣiṣẹ́ gan ní àti lè rí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ wípé a ríra wa ní ọ̀kan, pé a ṣera ní òṣùṣù ọwọ̀ kan láti dìbò ní 2023, because nítorí pé ẹ ó rí i pé ní gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú wọ̀nyí, àwọn kan jáde from North West, àwọn kan jáde from North East, àwọn kan jáde from South East, àwọn kan jáde from South South, àwọn kan tẹ̀ sọ pé àwọn ò ṣe ààrẹ rí bí àwọn South East, ìyẹn dẹ̀ jẹ́ òótọ́. Àwọn kan náà jáde North Central, wọ́n ní wọn ò ṣe ààrẹ rí, wọn ò ṣe gbákejì rí, ìyẹn náà dẹ̀ jẹ́ òótọ́. So láti tún wá pé oneness yẹn ó máa ṣe kí pé ó máa Ṣeé ṣe kó lè wáyé, ó máa lera díẹ̀, àmọ́ kò sí pé kò ní ṣeé ṣe.
Kó lè wáyé.
A ó a ó a ó ṣe I mean a máa try best wa àti make sure pé yes, a máa gbìyànjú pé at least bàbá kọ̀ tiẹ̀ lè rí 100% bá a ṣe rí ní 1993 nígbà yẹn, June 29 ní 1993 nígbà yẹn, a ó gbìyànjú pé a lè ká ṣáà lè rí bí 60-70%.
A máa gbìyànjú. 60-70%, ìdá 60 sí 50 ẹ̀ la máa gbé gbèsè.
Bẹ́ẹ̀ni.
Ó dáa náà, ẹ ṣé púpọ̀. Àwọn ìbéèrè tán ni béèrè ni mo béèrè lọ́wọ́ yín o. Ẹ jẹ́ ká wá fi lè kó ńlẹ̀. Ìmọ̀ràn tẹ́ fẹ́ gba, ìbò ń bọ̀ ní àwọn ìpínlẹ̀ méjì kan báyìí, oṣù yìí àti oṣù tó ń bọ̀, kó tó nípa máa dìbò gbogbogbò. Kí ni ìmọ̀ràn ní ṣókí tẹ́ fẹ́ gba ará ìlú, ọ̀dọ́ àti àwọn elétò ìdìbò ní ṣókí?
Well, okay. Ní ètò ìdìbò tó ń bọ̀ ní ìpínlẹ̀ méjì ní ilẹ̀ ní South West wa tó jẹ́ Èkìtì àti Ọ̀ṣun. Àmọ̀ràn tí màá gba àwọn ọ̀dọ́ ni pé ẹ jẹ́ ká jáde, ẹ lọ dìbò yín ní wọ́ọ́rọ́wọ́, ẹ má jà, ẹ débẹ̀, ẹ dìbò yín, kẹ́ ẹ dẹ̀ dúró pé wọ́n ka ìbò yẹn níṣojú yín. Wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n dẹ̀ cast yẹn pé wọ́n paste result yẹn sí polling unit oríkò ìdìbò níṣojú yín. Then they make sure pé àwọn tó wá, àwọn INEC officials tó wá síbẹ̀, pé wọ́n tún ṣe kí ni, wọ́n tún send the result yẹn sí orí ẹ̀rọ káyélujára ti INEC níṣojú yín. Tẹ́ bá ti ṣe yẹn, ẹ ti ṣe titi yín. Then àwọn olùdìbò tó kù náà, ẹ̀yin náà ẹ ṣe bákan. Ẹ jọ̀ọ́, ẹ má jà o, ẹ má jà o. Nàìjíríà á dára o. Ẹ ṣeun.
Àmín. Ẹ ṣé púpọ̀ fún ìmọ̀ràn tí ó nípọn bí etí erin ètí ẹgbà aráàlú yìí. Àwọn àjọ INEC náà, ó dá mi lójú pé wọ́n ti gbáradì báyìí. Ẹ ṣé gan lẹ́ẹ̀kan sí i. Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu alukoro fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re National Youth Council, ìyẹn Adéọlá, Comrade Adéọlá. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ọ̀rọ̀ tó nípọn ni. Gbogbo ọ̀dọ́ pátápátá ni wọ́n bá wí wípé kí ni ká ṣojúṣe wa láti rí i pé a yan ẹni tí oyè tọ́ sí, tó yẹ pé ó máa ní ìfẹ́ aráàlú lọ́kàn, ká rí i pé a yàn wọ́n sórí oyè. Àwọn atúnkọ lákòótọ́ pé ó máa nira díẹ̀ ká tó ríru ìdìbò 1993. Àwọn kọ́lẹ́ni àkọ́kọ́ tó ń sọ, ṣùgbọ́n tí wọ́n á fi kún wọn ni pé à á ṣiṣẹ́, ó ṣeé ṣe ká rí ká gbìyànjú dé ibi pé a máa rí bí ìdá 60 sí 50, 60 sí 50, 60 to 70%, wípé a lè ṣiṣẹ́ débẹ̀, ká wá rí i pé àríra wa lẹ́yọ̀ kan. Ìyẹn ni kókó. Tó lórí ètò Ká Sálàyé lónìí, ànírè jù bẹ́ẹ̀ lọ. Èmi náà dágbére fún yín lórí ètò lónìí pé ẹ ṣé fún ìfẹ́ tí ẹ ní sí wa, fún àtúntò, fún ìbéèrè tàbí ẹ ní àfikún lórí nǹkan tá a gbéyẹ̀wò lónìí ní ti bó ṣe ń lọ nípa ìbò ní ìpínlẹ̀ Èkìtì ní ọjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí kó tó dọjọ́ Sátidé, àti ọ̀rọ̀ nípa June 12, 1993. Ẹ ti gbọ́n sí pé June 12, June 12, ọdún kan tó tẹ̀lé àdàpà tí fẹ́ fi ọdún yẹn sẹ́yìn ọ̀nà pé June 12, 1993, ọjọ́ tó níkì, tó lámì, tó lápẹẹrẹ nípa ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ní pé kó kàn mí, kó kàn mí, ẹ ti gbọ́ láti ẹnu ọ̀dọ́ báyìí pé ó ṣeé ṣe fún wa tá a bá ṣiṣẹ́ débẹ̀, nítòsí túmọ̀ sí pé gbogbo wa báyìí A gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ láti rí i pé orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ ibi tí a lè fi yangàn lágbàáyé ní gbogbo ìgbà. Wọ́n tún ní pọ̀n faramọ́ kí ọ̀dọ́ kó di ààrẹ, ọ̀kọ́dọ̀ di ààrẹ, kọ́dọ̀ tún jẹ́ igbákejì ààrẹ. Wọ́n láwọn nífẹ̀ẹ́ sí tó láwọ̀ ọ̀dọ́ àti ń pè báyìí pé gbogbo àwọn ààrẹ tán ti dàgbà, ọ̀dọ́ nìkan fi ṣe igbákejì, nítorí pé àti ní ọ̀dọ́ náà tó tẹ́ fẹ́ wọ́n nífẹ̀ẹ́ láti di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Títí ọjọ́ àánú, ìyẹn Wednesday, tí máa tún bèmí Adéjọkẹ́ pàdé lórí ètò. Ẹ má gbàgbé láti fi àwọn ìbéèrè yín ṣọwọ́ sórí ẹ̀rọ alátagbà wa, Kaftan TV Yorùbá. Ó wà lórí Facebook, a wà ní Instagram, a dẹ̀ wà lórí kẹ́ni YouTube. Ẹ máa rí ètò yìí wò níbẹ̀ ní àwògbádùn. Ẹ dẹ̀ tún lè fi ránṣẹ́ sí orí ẹ̀rọ alágbèéká yìí ohun tí ẹ bá ní lórí nǹkan tí a sọ lónìí yìí sórí 09057012081. Mo ní pé ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.